Ti ń rúgbó bọ̀, gbogbo ọmọ Nàìjíríà yìí kéde bọ́ba lè jẹ́ kó dodo láriwo tí wọ́n ń pa sétí wa. Ajẹ́pàǹsáré àti jàjàbọ́ nílé ikú, atúntí wá fẹ́ wọ̀ nílé àrùn. Ogun Israel, Iran pẹ̀lú US tí wọ́n ń jà lọ́wọ́lọ́wọ́, ìyẹn là ń ké Olódùmarè sí pé kó tán, torí pé ó ti ń kó bọ́rọ̀ ajé wa lórílẹ̀‐èdè wa, ó ti ń kara alẹ́ kara oko. Àwọn ọjà tó ti ń dínwó tá ti ń dúpẹ́ lọ́wọ́ Olódùmarè níjọ́sí, ó tún ti ń gbẹnu sókè lórílẹ̀‐èdè. Ẹ wo iye tí ń ta jára epo, ẹ wo iye tí ń tàpò rẹsì lọ́wọ́lọ́wọ́. Omi inú ike tó kéré jùlọ, wọ́n tún ti gbówó gorí omi. Irú kí lèyí o? Atarodo tó ti di góòlù lọ́jà. Olódùmarè gbà wá o. Ilé ayé ń gbóná janjan, ó ń yọrùkú lálá, tilé tọ̀nà gan ò ṣeé dúró sí mọ́. Àti dọ́kọ̀délé dálé mọ́, ìwọ nìkan lọ gbàgbà tó lè yọ wá nínú ewu. Àti gbẹ́lẹ̀ àti kànkúta, kí ni ṣíṣe? Ọ̀nà omi sì jìn sísàlẹ̀. Ogun nílé, ogun lódò, ogun nínú oko, ogun tẹ́nìkan ò lè sọ̀gbà tó fẹ́ tán. Ojoojúmọ́ gbógun ṣe ń fẹjú ló gbogbo ń dorí kodò lọ́dọ̀ wa. Àsódodo lòwe àwọn Yorùbá tí wọ́n níbi erin méjì bá gbé mẹ́kẹ́, koríko bẹ́ẹ̀ ni ó jìyà. À ń jèkúrú ọ̀ràn àyá sí ogun pé kọ́ tán nínú àwo tán garan. Ǹjẹ́ ẹ tó ti gbọ́ nípa àwọn Chinese satellite contractor tí wọ́n fẹ́ shut down àwọn satellite orílẹ̀-èdè yìí? Abẹ́yìn ẹ̀gbọ́n níbí, wọ́n láà jẹ gbèsè, wọ́n sì fún wa lóṣù kan pé ká fi sanwó tá a jẹ. $11.4 million lówó tí wọ́n láà jẹ ní Nàìjíríà. Gbogbo satellite ọ̀hún tá ti ń lò fúngbà pípẹ́, orílẹ̀-èdè yìí rent wọn ni a ò dá tiwa ṣe. Ó ṣe ojúgbà mi tí forílẹ̀-èdè wa a ò lè dábẹ́rẹ́ lásán ṣe. Olóòka ti dé, wọ́n fẹ́ gbòòka. Ẹ̀yin olórí wa, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ náà? Torí pé tí wọ́n bá lọ ṣe bẹ́ẹ̀, tí wọ́n mú lérí wọn ṣe, ohun tá a máa fara gbá máa pọ̀ nínú àwọn ohun èlò tá a ti ń lò níbí. Gbogbo Channels Television ní ó lọ pátá porogodo, telecommunication àdàrú, ìpè orí agogo ò ní wọlé dàbí alára lórílẹ̀‐èdè. Ọ̀rọ̀ satellite ọ̀hún, ohun tó máa bàjẹ́ kéré mi kọ́ o. Àkọ́kọ́ ni pé a máa ní ọ̀pọ̀lọpọ̀ plane crashes lórílẹ̀‐èdè yìí, torí pé àwọn plane ọ̀hún, wọ́n ní radar tí wọ́n fi ń read ara wọn, tí wọ́n fi ń ríra wọn. Báwọn satellite ọ̀hún ò bá ṣiṣẹ́ mọ́, ojú afẹ́fẹ́ á dàrú, wọ́n á máa kọlura wọn tàbí kẹ́ máa jábọ́lẹ̀ látòkè. Entertainment industry, gbogbo ẹ̀ ní ò ní sí mọ́. Netflix tó fi dórí àwọn tó kù pátápátá, Instagram pẹ̀lú TikTok náà mórí sánpọ́n. Gbogbo tó bá jẹ́ international nìkan ló máa ṣiṣẹ́ bó ti tọ́ bó ti yẹ. Gbogbo tó bá jẹ́ ti local lọ́dọ̀ tiwa ló máa dẹnu kọlẹ̀ bí ọ̀rọ̀ ọ̀rọ̀ àgbò. Àwọn tó ń lo telemedicine link nílé ìwòsàn, wọn á fara gbá nínú ogun. Bọ́ bá lọ rí bẹ́ẹ̀, ẹ wo iye èèyàn tí ó bẹ̀rẹ̀ sí ní kú. Ìwọ̀nba làwọn MTN pẹ̀lú Glo fara gbá nínú ogun mọ́. Satellite ni wọ́n ń lò láti pilẹ̀ṣẹ̀ wá, ṣùgbọ́n wọ́n ti ń lo fibre tí wọ́n rì mẹ́sẹ̀ ọ̀nà. Bó ti wá wù kórí o, á ta báwọn náà níwọ̀nba, yóò sì kan gbogbo ilé ìfowópamọ́ orílẹ̀-èdè yìí pátápátá tó fi dórí ẹ̀rọ ATM àtàwọn POS nígboro. Báwọn nǹkan wọ̀nyí bá ṣe bẹ́ẹ̀ tó dẹnu kọlẹ̀, kí ló kù fún wa ní Nàìjíríà? Aṣíwájú Bọ́lá Tinubu, kí ló fẹ́ ṣẹlẹ̀ lórí àwọn gbèsè tá a jẹ kóṣù ka àwọn èèyàn wọn tó pé? Ẹ má sì mí gbọ́ o, ìjọba China kọ́, àwọn Chinese satellite contractor tí wọ́n kalẹ̀ sórílẹ̀‐èdè China ni mo ń jíṣẹ́ wọn. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed, kí ni ṣíṣe? Ẹ wọlé àpérò, torí pé ọdẹ ti wọgbó dagbóru, ọ̀wàrà òjò wọgbóró dagbóró ṣíàṣìà, obìnrin wọgbóró epo ọ̀mọ́, igbá ńlá sogún, ìwèrèpè sọgbọ̀n, má gbẹ̀yìn má gbẹ̀yìn lágbá lédì yìí dún. Ọ̀gbẹ̀rí sòbérí ó kú sí gbọ́ awo, awo ọ̀gbọ́dọ̀ rùkú, ọmọ ọ̀gbẹ̀rì òsì tó gbọ́ awo wọ̀ láti rùkú. Kí ni ṣíṣe? Ọmọ Nàìjíríà, kí la ó ṣe? Òkú òsì gbọ́dọ̀ gbénú gbọ́ awo rà bí ọ̀gẹ̀dẹ̀. Àbọ̀rẹ́ tó nílé tàlejò, ká mọ́ kíra wa pa òfìrè pàdé. Rọ́jú jẹ rọ́jú mo ò ní débẹ̀ nìkankan. Èmi lọ́lá lẹ́kan ní kò yí àdìílẹ̀dógún kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ. Èmi lẹ̀bìtì tí ń yapọ̀ tá ìran Yorùbá, àlùjànnú òkè tí ń yapa láìgbọ́ràn.